Torí wọ́n fẹ́ búra fún president wa, ara àná ní kálukú wọn, òun náà ti lé epo. Òun nínú sìn, àwọn ń tẹ epo ní 210 tẹ before. Kí ni ṣé president sọ pé kó fowó lé owó epo ni? Oṣù tó ń bọ̀, òun ló sì sọ pé òun máa fi òun náà máa yọ owó ọ̀run. Kí ni wàá fà gbogbo akọ máa fúra wa ní wàhálà, máa fúra wa ní wàhálà. Òun ni mo ti lé ní bíi 2 hours níbí báyìí.
Ìjọba democracy wọ́n fi ní wa lára wa ni. Ìjọba àwa ara wa la dẹ̀ pé káwa tó dàgbà tó báyìí ṣá láti gba Gowon, alihamdulilah, ká máa dúpẹ́ fọlọ́run. Dẹ́gbẹ́ yẹn là ń fìyà jẹra wa, bóyá ni ìdàgbà yẹn máa ìgbà sókè yẹn máa dáa.
Bí Tinubu ò bá múra rẹ̀, òun ni ó forí fa gbogbo nǹkan tí mo ti ń sọ̀bọ̀ látẹ̀yìn. Òun ni ó forí fa.
Gbogbo bí nǹkan fọ́jú pọ̀.
Ó ti ń wọ́bọ̀, ó ti ń wọ́bọ̀, ṣùgbọ́n kò tí ì rẹni fún un lámọ̀ràn gidi. Torí nígbà tí a bá sọ wípé èèyàn jẹ ààrẹ, pé ìjọ tá a dẹ̀ búra fún gángan ló ti bẹ̀rẹ̀ sí ní fara ni.
Wọ́n búra fún president lánàá, ilẹ̀ mọ́ láàárọ̀, ètò ká máa jubilate pé kọ́kàn wa balẹ̀, ká fílà tó ìyàwó wà nílé, ọmọ wà nílé, ká máa dunnú. Ilé epo la resort sí láàárọ̀ yìí. Installment ló pọ̀ tá a gbà ọ́ fọ́kadà. Àfẹ́ mowó délé, ìyàwó fẹ́ jẹ, ọmọ fẹ́ jẹ, àfẹ́ gbégi dáná, àfẹ́ rọ́ọ̀bù, àfẹ́ tún ọmọlúàbí wa ṣe. Ṣe bọ́ yẹn ṣe wá ìṣó dáa.
Ẹ má yẹn ká parọ́ fún yín, ìnira yìí pọ̀ jù ó ti yẹ yẹn. Eléyìí tá a ti wà níbà sí go to gbá bí 3 hours tá a ti wà níbà yìí àti ìrèpò rà. Ẹ wá bí mọ́tò mẹ́ta náà tán, mọ́tò tán ti pè wọlé láti bí látàárọ̀ tán ti kó wọlé, wọn ò tí ì ta nǹkan fún wọn. Ìnira yìí ti pọ̀ jù.
Nígbà tí ìjọba ń sanwó ìrànwọ́ lórí epo, ibo níjọba ti ń rówó tí wọ́n ń san yẹn? Ṣé lórí kòkó tíjọba ń gbìn ni, àbí lórí obì, àbẹ́já tá à ń pa tá à ń kó lọ òkè òkun?
Àbówó orí wa.
Àbówó orí tólúkálùkù ń san? Níbo níjọba ti ń rówó? Torí lónìí tèmi mọ̀, gbogbo owó tíjọba ń ná, àtijọba àpapọ̀ o, àtijọba àbílẹ̀ o, àtijọba àpínlẹ̀ o, owó tá à ń ná ò kọjá owó epo. Àbíjọba ti ní ṣọ́ọ̀ṣì mi.
Ọ̀kan gbòógì orísun owó.
Ọ̀kan gbòógì kọ ẹyọ kan náà ní gbogbo internal revenue, internal generation, àjìbìtì ní jẹ́ bẹ́ẹ̀. Èló wọn mú jáde ńbẹ̀? Owó epo là ń ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Owó epo náà ni à ń ná. Ó túmọ̀ sí pé à ń fowó epo sanwó epo.
Yorùbá Gidi TV.
Mo ti fẹ́ kórí méjì.
Yorùbá Gidi TV.
Ìgbà yìí á dára, àsìkò yìí á sàn wá síre làwọn èèyàn ń sọ. Àdúrà ńlá ni tó yẹ kéèyàn ṣàmì sí. Ariwo kí tún ló ṣubú tẹ̀ wá o làwọn èèyàn tún ń pa báyìí o ní Nàìjíríà lónìí o. Àwọn kan ń pèsè bá a ti pé á pín kálá àti pín ni wàhálà yìí ò ní í sí. Àwọn kan ń pè Tinubu tó wọlé, a ti sọ fún yín kí ló máa mú bọ̀ ọbẹ̀. Wọ́n àwọn kan ń pè ṣé bó ṣẹ̀ṣẹ̀ wọlé ni, ẹ farabalẹ̀ fún un. Bẹ́ẹ̀ lẹ́lòmíì ń pé ẹ ká ní Peter Obi ní báyìí, ìlú ìbá ti máa dẹ̀rọ̀. Gbogbo ẹ̀ ó ṣubú lera wọn. Ta ni ó wàá ṣe é? Tinubu ti wọlé, wọ́n ti ṣe ìbúra wọ́pọ̀ fún, ó ti kúrò ní president elect, ó ti kúrò ní ẹni àyànsípò, ó ti dààrẹ Nàìjíríà. Àti Yorùbá o, àti Biafra o, àti àwọn Arẹwà o, àtẹ̀yà Ìgbò o, àtàwọn Tífí gbogbo àti Gálà, wọ́n ń bẹ lábẹ́ ìdarí àti ìṣàkóso ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Epo fò fẹ̀rẹ̀ láti ń tọ́wà tẹ́lẹ̀ 250, 220, 210 tí wọ́n rà á, ó di ₦500 láwọn ibì kan, 550 láwọn ibì kan, ₦700. Àwọn kan ń pọ̀ dáa bẹ́ẹ̀ bí pọ̀ tiẹ̀ ṣe bí wọ́n ṣe pinnu àti yọ subsidy, ìyẹn owó ìrànwọ́ epo, kí bí èèyàn bá jìyà kí èèyàn jìyà èèyàn lẹ́ẹ̀kan náà kó sì wọ́n sinmi dípò fífòkè síwájú sinmi lójoojúmọ́. Bẹ́ẹ̀ làwọn kan ń pé oyè òye yín ni, ìrẹsì ó wọ́n, aṣọ ó wọ́n, bàtà ó wọ́n, oúnjẹ ó wọ́n, gbogbo nǹkan ní ó wọ́n. Bá ọ̀rọ̀ kó àrèkó lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ̀yin ará, lọ́gbọ̀n ọjọ́, torí ọjọ́ 29 oṣù May ní oṣù karùn-ún ni wọ́n ṣe ìbúra wọpò fún ààrẹ tuntun Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n nígbà ó di ọgbọ̀njọ́, ìta le fáwọn èèyàn lù ú. Àwọn ilé epo ò ṣí, èrò pọ̀ nílé epo. Ẹ̀gbọ́n táwọn èèyàn sọ.
Pure water, bottled water, mineral.
Bàbá, Tó gbà wo tẹ́ ti wà níbí báyìí tẹ́ ti fẹ́ repo?
Ó ti lé ní 1 hour.
Ó ti lé ní wákàtí kan. Ṣé wọ́n ti ń tà rárá?
Wọ́n tà bẹ̀tí sẹ́ẹ̀dì lọ́sùn 2 lọ́sùn kan ní à ń tà.
Kí lẹ rò kó fà tí epo yìí fi dédé wọ́n lójijì?
Ẹ̀ńtẹ́ mi rò ní pé ńgbà ààrẹ tí wọ́n búra fúlàní sọ pé sọ́ọ̀sì ti kúrò lórí epo, èmi rò pé òun ló fà á tó fi wá bẹ́ẹ̀ lójijì.
Ẹ jẹ́ ká tún súnmọ́ àwọn èèyàn míì.
Òun ní wàhálà lórílẹ̀‐èdè yìí.
Ṣé o máyì láti sọ̀rọ̀? Kí ni àkíyèsí tẹ́ ẹ ti ní láti ìgbà tí láti àná báyìí lórí ọ̀rọ̀ epo?
Ẹ òbí, ṣe rí àkíyèsí tá a rí kò dáa rárá. Ṣé ti gbọ́? Òun ni torí wọ́n fẹ́ búra fún president wa, ààrẹ àná ní kálukú wọn, òun náà ti lé epo. Òun ní nísìnyí à ń tẹ epo ní 210 tẹ before. Kí ni ṣé president sọ pé kó fowó lówó epo ni? Oṣù tó ń bọ̀ òun ló sì sọ pé òun máa fi òun náà máa yọ owó ọ̀run. Kí ni wàá fà gbogbo akọ máa fúnra wa ní wàhálà, máa fúnra wa ní wàhálà. Òun ni mo ti lé ní bíi 2 hours níbí báyìí lórí níbí báyìí níbí báyìí. Ẹ òbí, kíjọba bá wà nǹkan ṣe sí ó népo, kò sẹ́ni tó népo. Ṣé ti gbọ́? Òun ni kó ti pa ẹni tó bá ti tẹ epo, kó ti pa, kó ti pa. Nǹkan tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, nǹkan tó sì ṣẹlẹ̀ kábàá ti jà fúnra wa orílẹ̀‐èdè yìí, akọ màmá sọ pé ìgò bẹ̀ta, ìgò bẹ̀ta kó tó bí mi náà ti sọ pé ìgò bẹ̀ta. Ìjọ wo ló fẹ́ dà ní akọ sọ ni ìjọ kábà bẹ̀rẹ̀ sí jà ìjọkọ̀jọkọ̀ ajúnà ìjọkọ̀. Ṣé ti gbọ́? Orílẹ̀‐èdè Nàìjíríà.
Ebi ẹ ti gbọ́ nípa ìjọba Gowon rí ṣá? Ìgbà ayé Gowon ní Nàìjíríà ti dá gbẹ̀yìn. Ìgbà ní Nàìjíríà ti dá gbẹ̀yìn. Bóyá kán kú jẹ́ kí army gbàjọba kó lè rọ̀ wá lọ́rùn, ó fẹ́ better, torí ìjọba democracy wọ́n fi ní wá lára wa ni. Ìjọba àwarawa la dẹ̀ pé ẹ káwa tó dàgbà tó báyìí ṣá láti gba Gowon ni. Alihamdulilah, ká máa dúpẹ́ fọlọ́run. Dẹ́gbẹ́ yìí là ń fìyà jẹra wa, bóyá ni ìdàgbà yẹn máa ìdàgbàsókè yẹn máa dáa. Ọlọ́run á bá wa tó.
Kí lẹ rò kó fà á tó fi wọ́n báyìí?
À kò yé wa o, àmọ́ mi rò pé kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Wọ́n búra fún president lánàá, ilẹ̀ mọ́ láàárọ̀ ètò ká máa jubilate pé kọ́kàn wa balẹ̀, ká fílà tó ìyàwó wà nílé, ọmọ wà nílé, ká máa dunnú. Ilé epo la resort sí láàárọ̀ yìí. Ṣé nira yẹn ò ti pọ̀ jù ṣá? Kájọ wò ó. Àtúkúrò ń bẹ̀, àtún wá sí ìbà ìbò yóò máa rọrùn, ó máa rọ̀ wá lọ́rùn pé wọ́n á ṣe ṣe. Inú òrùn làwà báyìí san sáwà sínú òrùn. Installment ló pọ̀ tá gbà ọ́ fọ́kadà. Àfẹ́ mowó délé, ìyàwó fẹ́ jẹ, ọmọ fẹ́ jẹ, àfẹ́ gbégi dáná, àfẹ́ rọ́ọ̀bù, àfẹ́ tún ọmọlúàbí wa ṣe. Ṣé bọ́yẹn ṣe wá ìṣó dáa, kò tẹ́ wa lọ́rùn tó. Kí gọ́ọ̀mẹ̀ntì kan bá wa wá àtúnṣe sí ìyà yẹn pọ̀ o, kọ́ ló máa fìyà jẹ wá o.
Tẹ́yìn náà bá wojú àwọn èèyàn, ẹ ó rí wípé ipò táwọn èèyàn wà lọ́wọ́lọ́wọ́ báyìí, inú ń bí wọn gidi ni wípé èyí ti jẹ́ tí wọ́n kéde tí wọ́n sì ṣèbúra wọpọ̀ fún gómìnà, fún ààrẹ tuntun lánàá àtàwọn gómìnà ìpínlẹ̀, kàkà káwọn èèyàn ó máa yọ̀ ṣẹ̀ṣẹ̀ wípé ìṣàkóso tuntun ó wọlé dé, ńṣe ni wọ́n tún kó àwọn èèyàn sínú ìyọnu míì. Ẹ jẹ́ ká wò ó bóyá àárẹ̀ èèyàn méjì mẹ́ta míì tí ó ń fẹ́ láti sọ ìhà tí wọ́n kọ sọ̀rọ̀ tó wà nílẹ̀. Báwo ni ọ̀rọ̀ yìí ṣe rí
Ẹ wò, ẹ má yẹn ká parọ́ fún yín, ìnira yìí pọ̀ jù ó ti yé yín. Eléyìí tá a ti wà níbàyìí sí go to bá bí 3 hours tá a ti wà níbàyìí àti ìrèpò rà. Ẹ wá bí mọ́tò mẹ́ta náà tán, mọ́tò tán ti pè wọlé láti bí látàárọ̀ tán ti kó wọlé, wọn ò tí ì ta nǹkan fún wọn. Ìnira yìí ti pọ̀ jù ó ti yé. Kó bá wá nǹkan ṣe sí o, kó bá wá àtúnṣe ṣe sí o, kí Nàìjíríà yìí kó lè rọ gbogbo àlọ́run.
Ó dáa, ẹni ẹ̀wá kọ̀rọ̀ ó lè yá ẹja bẹ̀rẹ̀ sí wọnú ètò lọ lónítàràtà. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Bàbá mi wà ń kalẹ̀ tí wọ́n jẹ́ òǹwòye àwùjọ, alákìíyèsí àwùjọ, tí wọ́n sì tún jẹ́ àgbà pèdèpèdè. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ ṣe, olóòtú. Àṣàmú Akínrìndé náà ní orúkọ tèmi, ọmọ ojú ọ̀rọ̀ àyànfẹ́ aníhùn tọ́lọ́hún òní. Ó ti yá.
Tọ́ bàbá, ọ̀rọ̀ délẹ̀ o, epo dọ̀wọ́n gógó o. Ṣé Buhari ló jẹ̀bi ni àbí Tinubu?
Ẹ ṣe. Àwọn bàbá wa ní wọ́n ní ọ̀rọ̀ délẹ̀ àdèrò, bẹ́rù bá délẹ̀ àwa di àjọṣe. Ṣe rí, ta ló jẹ̀bi? Ah! Ìbéèrè tó kẹnu ni tí dáhùn ẹ̀ sì gùn, tó jẹ́ pé tó bá jẹ́ dáhùn yẹn nìkan la fẹ́ máa dáhùn lórí ètò yìí, a lè ṣe nǹkan mi.
Ẹja fi bẹ̀rẹ̀.
Ìdí rèé, lápá kínní, Tinubu ò jẹ̀bi, Buhari ò jẹ̀bi, Goodluck ò jẹ̀bi, Yar'Adua ò jẹ̀bi, Ọbásanjọ́ ò jẹ̀bi. Ṣe rí i pé bí ìjọba yẹn ṣe wá ni mò ń tó padà sẹ́yìn?
Mo rí bẹ́ẹ̀.
Wọn ò jẹ̀bi nítorí pé ọ̀kánjúà ń dàgbà, ọgbọ́n rèwájú ni. Èké ti dáyé ọjọ́ ti pẹ́. Gbogbo wọn pátápátá olè. Ẹ gbọ́.
Olè.
Olè ni wọ́n, ṣùgbọ́n ẹnìkan ló bẹ̀rẹ̀ olè yẹn.
Ta ló bẹ̀rẹ̀ olè?
Ẹ ṣe rí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tí ẹ bá gbàgbé, ṣe rí ńṣe ni a máa ń gbàgbé ìtàn. Ẹni tí ò sì bá tàn àbí títàn ò ṣojú ẹ̀, òun gan kò sí nǹkan tó kàn án pẹ̀lú àròbá dépò pé kó béèrè. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá bá tàn yẹn, tẹ́ ẹ bá bá, tẹ́ ẹ bá láǹfààní àròbá, kódà kẹ́ ẹ má bá àròbá, tẹ́ ẹ bá láǹfààní àti kàwé ní pàtàkì nípa iṣẹ́ tẹ́ ẹ ń ṣe yìí, ẹ mọ díẹ̀ nípa àwọn nǹkan tí mo fẹ́ máa tó yìí.
Tọ́.
Lálàkọ́kọ́, ọ̀gágun tó ti fẹ̀yìntì, Yakubu Gowon, ẹ jẹ́ á gbé látọ̀dọ̀ ẹ̀. Òun ni olórí orílẹ̀-èdè nígbà tí epo yìí tó mí bọ̀, tó mí bọ̀ yẹn, ó yé yín àbí? Ìyẹn ni pé táwọn wò pé Àbí ẹyin yóò pọ̀ sí, àbí wọn bá kékeré yìí náà ní ọ̀jẹ̀, àbí yóò tán lọ́la, àbí kò.
Táṣọ wọnú ẹ̀.
Òun ló lórí orílẹ̀-èdè. Bí eré bí àwàdà, epo yìí wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bí èèyàn. Epo yìí sọ fún wa pé owó ò ní tán o, òun ó máa pọ̀ sí i ni o. Ah, ó máa pọ̀ sí i kẹ̀. Ńgbà tí epo tá à ń wí yìí tó búrẹ́kẹ́, tó wó tá à ń wí yìí tó wó yìí dé, ṣe bẹ́ẹ̀ rántí nǹkan tí Yakubu Gowon sọ ń gbà yẹn, tó ní orílẹ̀-èdè wa Nàìjíríà o, nítowó àníṣòro owó, ìṣòro kan ṣo tá a ní ní ìsìn ní bá a ṣe náwó. Owó kòkó kọ́ ló ń sọ, owó òwú kọ́, owó oṣù àti tòmátì tó wà nínú oko kọ́, owó epo tó dé nì. Ẹ́ tẹni bá mọ ìgbà yẹn, oríṣiríṣi àwọn olórin wa, Òbí ni, Sunny ni, Barrister ni. Mo rántí díẹ̀ nù ti Òbí tó ní ìbò sí petrol epo, ìbò sí petrol epo, tó kọ́ lọ bẹ́ẹ̀. Kí ni ìbò sí tó ń sọ ni pé, à ṣé Ọlọ́run lè kẹ́ wa báyìí?
Èyí wáyà mi.
Ní nǹkan tá a ṣiṣẹ́ fún, tá a làágùn fún, tí tó kàn ṣàdédé dé.
tá a kàn déédéé rí lórí ilẹ̀ wa.
Ẹ rí i pé ọ̀pọ̀ orílẹ̀-èdè tí wọ́n wá ní àwọn lépo láyé òde òní, oníyẹ ọdún tí mi fi ń gbá rìsáàṣì tó fi ń ṣèwádìí, wọ́n á náwó náwó náwó, wọ́n á lo etí omi ọ̀dọ̀ wọn, wọ́n á lo etí odò, wọ́n á ní wọ́n ń wepo. Àwọ̀ wà.
Ó ń sun ni.
Àwọ̀ wà, akọ̀ṣàdédé rí kíní yìí àbẹ̀rẹ̀ ni.
Àbáwádà.
Owó yẹn wá pọ̀. Iná ni olórí wa àgbà náà ló fi sọ wípé owó yìí ó pọ̀, bá a ṣe náwó náà ló kù, nítorí àìlérò ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣáájú wa. Torí bá a bá lérò, èèyàn ṣe é lówó tówó pọ̀ yamura tọ́wá ní bóun ò ṣe náà nìṣòro. Níbo ló ti bá nínà èdè? Kí làwọn nǹkan tó ti ṣe? Ẹ̀kọ́ ọ̀fẹ́ mélòó lọmọléèwé ti gbà? Ilé mélòó lẹ ti kọ́ fáwọn òṣìṣẹ́? Èló lọmọléèwé ń gba ìgbé ọ̀gá ń bí òbí ẹ̀ tí ẹ̀ gbìyànjú tó fi sílé ẹ̀kọ́ gíga jùlọ, èló ní ká máa fún? Ilé ìgbé àwọn ọmọléèwé láwọn ilé ẹ̀kọ́ gíga wa, báwo ló ṣe rí? Jíjẹ mímu wọn bẹ́ẹ̀, báwo ló ṣe rí? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ó ní báwo la ṣe náwó yìí? Epo là ń sọ̀rọ̀ ẹ̀. Epo tá a wàá mọ bá a ṣe náwó ẹ̀. Ìbéèrè tó yẹ kẹ́nìkọ̀ọ̀kan kọ́kọ́ béèrè ńjọ́ wọn bá ti ń sọ̀rọ̀ subsidy nígbà epo tá a mọ bá a ṣe náwó ẹ̀, báwo ló ṣe di nǹkan tí ìjọba tó wá ń ṣe onígbọ̀wọ́ fún, tó ń sanwó lórí ẹ̀?
Náà sanwó ìrànwọ́.
Ṣèbéèrè ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni pé ọ̀dà nígbà tí ìjọba ń sanwó ìrànwọ́ lórí epo, ibo níjọba ti ń rówó tí wọ́n ń san yẹn? Ṣé lórí kòkó tíjọba ń gbìn ni, àbí?
Àbí lórí obì, àbẹ́já tá à ń pa tá à ń kó lọ òkè òkun.
Àbówó orí wa.
Àbówó orí tó lúkálùkù ń san. Níbo níjọba ti ń rówó? Torí lónìí tèmi mọ̀, gbogbo owó tíjọba ń ná, àtijọba àpapọ̀ o, àtijọba àbílẹ̀ o, àtijọba àpínlẹ̀ o, owó tá à ń ná ò kọjá owó epo. Àbíjọba ti ní ṣọ́ọ̀ṣì mi.
Ọ̀kan gbòógì orísun owó.
Ọ̀kan gbòógì kọ, ẹyọ kan náà ní gbogbo internal revenue, internal generation, àjìbìtì ní jẹ́ bẹ́ẹ̀. Èló wọn mú jáde ńbẹ̀? Owó epo là ń ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Owó epo náà ni à ń ná. Ó túmọ̀ sí pé à ń fowó epo sanwó epo.
Masha.
Báwo ló ṣe rí bẹ́ẹ̀? Epo tí Ọlọ́run ò tí ò gbé iye kan lé wa lórí tá a fi bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ibi tó ti bẹ̀rẹ̀ sí ní wọ̀ ni pé epo dé o, wọ́n kọ́ iléeṣẹ́ ìfọpo.
Ìyẹn refinery.
Refinery. Tí n bá ṣì mẹ́rin la ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìkan wà ní Kaduna, ó wà Niger Delta, ó wà ní Port Harcourt. Ẹ ń bò ní kárí wà náà, ṣé Rivers kọ́?
Wọ́n sì tún ti ń kọ̀ọ̀kan lé bàbá Dangote.
Ẹ tí ẹ já sì fìyẹ́ lẹ ọ̀rọ̀ èdè bẹ́ẹ̀, ọ̀rọ̀ tí ì débẹ̀. Asá ní refinery mẹ́rin.
Mẹ́rin.
Mẹ́rẹ̀ẹ̀rin wá bẹ̀rẹ̀ iṣẹ́, lówó yìí wá túbọ̀ ẹ́.
Wọ́n ń bú yẹ̀rì.
Ọwọ́ ń bú. Ńgbà tó wó yìí pọ̀ dójú ẹ̀, Yakubu Gowon wò ó ní ẹ wá. Ńgbà kú tó jẹ́ pé bá a ṣe náwó yìí náà ní ìṣòro ẹ̀. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí ní bu owó fún àwọn òṣìṣẹ́. Ó gbé gbìmọ̀ kalẹ̀. Ìgbìmọ̀ tó gbé kalẹ̀, ẹni tó head ẹ̀ ńgbà yẹn, ẹ̀yìn náà ni à ń pè ní Udoji.
Udoji.
Òun ni chairman ìgbìmọ̀ yẹn. Iná ni ńgbà tí yẹn ya owó lu àwọn òṣìṣẹ́, tówó yìí wá ya wọ̀lú, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pè ní owó Ndoji.
Owó Ndoji. Owó Ndoji.
Wọn ò pè ní owó Gowon tàbí owó head of state.
Bẹ́ẹ̀ni, owó
Ìgbìmọ̀ yẹn, ẹni head ẹ̀ ni wọ́n fi sọ orúkọ owó yẹn lẹ́gbàá aráàlú tẹ́wọ́ gbà, ni wọ́n ń pè ní owó Ndoji. Owó epo ni nígbà tí gbogbo ẹ̀ ń ṣe bó ṣe yẹ kó ṣe. Ṣùgbọ́n eré ni àwàdà ni, refinery mẹ́rin, nígbà tó yá, à ń gbọ́ pé ìkan bàjẹ́ o, mẹ́ta ló ń ṣiṣẹ́ o. Ńgbò yá, mẹ́ta ò ṣiṣẹ́ mọ́, ìkan ti tó bàjẹ́ o, ó di méjì tó bàjẹ́ tí ò ṣiṣẹ́ o. Ńgbò yá o, ìkẹta bàjẹ́ o. Ńgbò yá, ìkẹrin bàjẹ́.
Wọ́n sì tún ṣe. Kò sì sátúnṣe.
Kò sátúnṣe, ṣùgbọ́n lọ́dọọdún ẹ máa gbọ́ bílíọ̀n bílíọ̀n ni wọ́n fẹ́ fi tún iléeṣẹ́ ìfọpo yìí ṣe o.
ni wọ́n fẹ́ fi Ṣùgbọ́n kò di títúnṣe.
Bọ́dún kejì bá sì tún tẹ̀lé, wọn ó tún kówó mi lẹ̀.
Bẹ́ẹ̀ ni tán fẹ́ fi tún.
Ta ló, ìjọba wo ló ti dérí tó béèrè pé owó yìí ń kọ́? Ńbo lowó tá a fẹ́ fi tún lé iṣẹ́ ìfọpo yìí, Refinery wa, ńbo ló ń wọlé sí?
Níbo ni ń wọlé sí?
Ẹ kò sẹ́ni tó béèrè, kò dẹ̀ lè sẹ́ni tí ó béèrè, torí ẹni tó gbówó lẹ̀ àtàwọn tó gbé e fún, wọ́n jọ mọ bí owó wọ̀. Bẹ́ẹ̀ni, wọ́n jọ mọ bí owó wọ̀ yẹn ni ò ṣe sí ẹni tí ó béèrè. Bí ó lè ti bẹ̀rẹ̀ ni mò ń sọ fún yín yẹn o. Mo lẹ́nìkan kò jẹ̀bi yìí tó wà lẹ̀. Ibi ó ti bẹ̀rẹ̀ lẹ ti ń gbọ́ yẹn o. Wọ́n kọ́kọ́ mú refinery wa, wọ́n pa.
Wọ́n pajú èdè.
Wọ́n pa. Ńgbà wọ́n wá pa tán, individual, ọ̀pọ̀lọpọ̀ ẹnì kọ̀ọ̀kan tá a wá ń sọ pé ó ní kìmí tó nífọ̀n tó lè kàn yìí, ó wá di pé eléyìí ní iléeṣẹ́ ìfọpo sí Guinea Bissau, eléyìí ní sí Ghana, eléyìí ní sí gbá, eléyìí ní sí Sierra Leone, Liberia.
Wọ́n ní káàkiri orílẹ̀-èdè.
Wọ́n ní káàkiri. Ọmọ Nàìjíríà ò ní refinery sí Nàìjíríà, ṣùgbọ́n ó ní káàkiri orílẹ̀-èdè.
Ìlú tiẹ̀.
Ọ̀dà kí ni ìdí tí wọ́n ṣe lọ ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n kọ́ refinery sí? My dear brother, kò sí epo agolo kan nínú orílẹ̀-èdè
Nínú ilẹ̀ wọn, nínú ilẹ̀ wọn lọ́hùn-ún, ibí náà ni wọ́n ti kó lọ.
Torí tá a bá ń sọ pé nǹkan wà, ọ̀pọ̀lọpọ̀ gba ìbéèrè ibi tó ti wọ́. Ọ̀pọ̀ ilé epo táwọn ọmọ orílẹ̀-èdè wa lọ kọ́ sórílẹ̀-èdè míì, orílẹ̀-èdè tí wọ́n kọ́ sí ò lépo. Tá a bá sọ pé epo tiwọn ni wọ́n fẹ́ máa bá wọn fọ. Wọ́n á bẹ̀rẹ̀, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tá a ṣe kọ́ wọ̀nyí ò ju pé epo tiwa ó wà bẹ́ẹ̀ digbí, a máa wá kó o wá bí wọ́n máa fọ̀, a máa wá kó o wọlé.
Wọ́n máa tà sí Nàìjíríà padà. Àwọn yẹn mọ̀, owó yẹn máa jẹ́ ọrọ̀ fún orílẹ̀-èdè.
Ó di dandan.
Ibi tí Ibi tí jìbìtì ti bẹ̀rẹ̀ nìyẹn o.
Ta ló lùsì?
Tó ti yẹ yín sí, ibi olè ti bẹ̀rẹ̀ nìyẹn o, ibi tí ìjẹ̀bi ti bẹ̀rẹ̀ nìyẹn o.
Tara ẹni nìkan.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kó sọ́hùn. Nígbà wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, tí wọ́n bá kó o lọ bẹ́ẹ̀, wọ́n á kó o wọlé. Àdá o, ₦2 ní a kó wọlé, ẹ̀já máa tà ní 2.50, ká mọ̀ pa ń jèrè ₦50. Ẹ̀já máa tà ní 1 kọ́bọ̀, ká mọ̀ pa ń jèrè wọ́n ń bọ̀ ya wọ́n. Ẹ̀ wò, èmi ò rò pé ọ̀rọ̀ ilé èrè yìí ni. Ẹ jẹ́ kí a gbà pé èyí tèmi bá kó lọ, tí mo bá ti ń kó o bọ̀, kíjọba sanwó ẹ̀ fún mi. Ibi subsidy ni ẹ o.
Dọ́là náà tún ń lò, kì í ṣe náírà o.
Olóòtú, ẹ tí ì gbọ́ mi.
Ó yé.
Subsidy ni mo ti ń ṣàlàyé ẹ̀ fún yín.
Owó ìrànwọ́.
Owó ìrànwọ́ nìyẹn o. Owó ìrànwọ́ ni pé èmi ti jẹ́ aláṣẹ rí, àbí mo ti wà ń pò kan gàǹgà rí, mo ti ní ilé ìfọpo síbì kan, mo wá ń kó o wọlé.
Refinery.
Ìjọba tiyín tó wá wà ń bẹ̀, ẹ̀yàwó onígbàwọ̀ ń gbọ̀wọ́ ọwọ́ àṣẹ ń kówó lé mi lọ́wọ́ ẹ́. Ibi tí ìrànwọ́ epo ti bẹ̀rẹ̀ nìyẹn. Ó wá di pé ẹ wà rí ìjọba eléyìí tó bá dé lónìí, á yọ owó ìrànwọ́ epo pọ́n láti ₦3 yóò di 3.50.
Àwọn èèyàn bínú.
Àwọn èèyàn bínú. Ńgbọ̀ ya, ó di ₦5, ó di ₦7. Ṣé ẹ rí ibi tí ìbéèrè tó yẹ kọ́mọ Nàìjíríà béèrè tí wọ́n ń béèrè ló máa ń dùn mí. As far ó kéré jù láti 1985 tí kágbé bẹ́ẹ̀ ni o, torí àwọn Ṣàgàrí náà yọ owó ìrànwọ́ epo láyé 4 kọ́bọ̀ tó di 7 kọ́bọ̀ o. Ṣùgbọ́n ẹja tiẹ̀ sì fìyẹn lẹ̀, kágbé láti gbà tí ọ̀gágun Buhari tó kọ́kọ́ wá gẹ́gẹ́ bí ààrẹ ológun, tó gbé láti, tí mo bá rántí dáadáa, ó gbé láti ₦5 lọ ₦5 50 kọ́bọ̀. Subsidy ló yọ o. Ńgbà Babangida débẹ̀, ó gbé láti ₦5 50 kọ́bọ̀, ó kọ́ sọ di ₦7.
Fi 150.
₦7, ńgbọ̀ ya wọ́n sọ di 750. Lásìkò tiẹ̀, wọ́n fẹ́ yọ owó ìrànwọ́ yẹn bí ẹ̀ẹ̀mẹrin àbẹ́ ẹ̀ márùn nígbà tí ó fi kú òun bẹ̀. Subsidy yìí náà la ń yọ o.
Tówó epo fi ń ga sí i.
Subsidy yìí náà la yọ láti 1983, no, láti 1979 tí Ṣàgàrí ti débẹ̀. First time tó kọ́ máa yọ owó ìrànwọ́ epo, 1981 ní. 1980 81. Láti 1980 81 títí di 2023, owó ìrànwọ́ epo yìí náà là ń yọ.
Hey.
Àdẹ̀yọ́ tán rí.
Má ṣe o.
Ẹ wá béèrè pé ọ̀dà ẹ ti ẹ̀ yọ owó ìrànwọ́ epo, à ń gbẹ̀ yọ ń bo lọ́wà. Ńgbà tí ìjọba yìí tí ó ń kó gbálé àtàwọn tó bá ṣèjọba, ńgbà wọn á sọ̀rọ̀, wọ́n ní owó tí ìjọba àpapọ̀ tó jẹ NNPC ó jẹ́ 2.8 trillion. Ìbéèrè tí ẹ béèrè ń bẹ̀ yẹn, tí ìjọba bá jẹ ilé iṣẹ́ epo wa ti wa ni o, Ilé iṣẹ́ epo wa tí wọ́n bá jẹ wọ́n ní 2.8 trillion, èló ní NNPC pa?
NNPC.
Èló wọ́n pa wọlé? Agbọ́pá àjẹgbèsè, èló wọ́n pa wọlé? Èló lèrè? Àbí ìjọba kan ń jẹ gbèsè ni? Ẹ àbí tí mo bá ní mo ra gàárì lọ́dọ̀ ẹ nísìn, ẹ ah, gàárì yẹn mi ì tí ì rówó san fún ẹ. Gbogbo gàárì tí mo ti rà lọ́wọ́ ẹ, ó ti ń lọ 6,000 náírà, ₦6,000. Gbèsè tí mo jẹ́ nìyẹn tí n tí ì san. Ọ̀dà gàárì tí mo rà lọ́wọ́ ẹ̀ dà? Èló mo fi pa? Àbí mi ì fi pa nǹkan kan? Nítorí mò ń sọ̀rọ̀ 6,000 ni mo jẹ́ ẹ, gàárì dà? Bó tiẹ̀ jẹ́ 2,000 mo fi pa, owó òun dà?
Ojú owó dà?
Ojú sójú owó ni? Èrè ni ò yọ ni, àbí kankan ni ò yọ?
Àbí èrè?
Àwọn èèyàn ò béèrè. Ta ló ní NNPC?
Ìjọba Nàìjíríà ni.
Ìjọba Nàìjíríà, ìjọba àpapọ̀.
Níjọba àpapọ̀ tíjọba fi wá ń jẹ́ NNPC ní 2.8 trillion. Ibo lówó yẹn wọlé sí? Ibo lè rí orí ẹ̀ wọlé sí? Wọ́n àpapẹ̀yìn. Lọ́dún tó pẹ́ díẹ̀ sẹ́yìn, ẹnìkan ti ṣe minister for petroleum lórílẹ̀‐èdè yìí, ọ̀jọ̀gbọ́n Tam David West. Mo láǹfààní àti bá a pàdé lọ́dún púpọ̀ sẹ́yìn nígbà táyé ò tiẹ̀ tí gbogbo èrò pọ̀ báyìí. Àwa láǹfààní àti máa sọ̀rọ̀. Ìgbà yẹn ni, tí mo bá rántí dáadáa, ó dàbí ìpéjọba Babangida ló tún ṣe àṣẹ̀yànjú ọ̀rọ̀ ó fepo owó kun kò fowó kun, àṣẹ̀yànjú ọ̀rọ̀ subsidy ńgbà yẹn náà la láǹfààní àti pàdé. Àwa ń discuss pẹ̀lú àwọn ọ̀jọ̀gbọ́n kan again, ló wá ní former minister of petroleum òun lè sọ pẹ̀lú authority, ẹni tó bá dẹ̀ nírọ́ ni òun fẹ́ kí wọ́n pe àwọn sí ìpàdé ìta gbangba. Ó ní kò sí nǹkan tó ń jẹ́ subsidy, ó ló lè ní í jẹ́ bẹ́ẹ̀.
Ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ epo
Wọ́n kì í ṣe pé wọ́n ló sọ bẹ́ẹ̀. Mo náà jókòó, a sọ̀rọ̀, ó fẹnu ara ẹ̀ sọ fún mi. Ó ní ẹni bá ní dẹ̀ ní òrí bẹ́ẹ̀, kó wá jókòó káwọn jọ ṣèpàdé ìta gbangba. Ó ní kò jẹ́ sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ tó kọjá òlè lọ. Tẹ̀yìn náà bá dẹ̀ wò, subsidy tí ò sí nígbà tá à ń sọ wípé owó yìí ti pọ̀ jù, tí subsidy wá dé ńgbà tá a ní òṣòwò mọ́ ẹ́, àwa ń ka iye gbèsè, àròjù owó àrèrè ẹ wá ṣèyàn lé ní o. Lọ́nà kejì ní pé ọ̀dà subsidy tá a láǹsan lórí petrol yìí, ǹjẹ́ Nàìjíríà ti béèrè wípé òkè, ṣé petrol là ń wà nù lẹ̀? Olóòtú, petrol kọ́ là ń wà nù lẹ̀.
Ó pọ̀.
Petrol nìkan kọ́, kò tiẹ̀ sí kankan tá à ń wà nù lẹ̀. Nǹkan tá à ń wà nù lẹ̀ ni wọ́n ń pè ní crude oil.
Epo rọ̀bì.
Epo rọ̀bì. Inú epo rọ̀bì yẹn láti ṣẹ̀ṣẹ̀ yọ petrol. Ẹ́ Ṣé wá rí yàtọ̀ sí petrol tá a yọ nínú epo rọ̀bì, nǹkan èlò 45 míì la yọ nù jálá epo rọ̀bì kan ṣoṣo.
Bẹ́ẹ̀ni.
Léyìí tó túmọ̀ sí pé tá a bá ní epo rọ̀bì, tá a bá wa lítà kan lónìí, nínú lítà kan yẹn á yọ petrol, á yọ gbogbo oil, ẹ dáko gbogbo oil tó wà, Á yọ kerosene, á yọ diesel, á yọ aviation fuel, èyí tí ọkọ̀ bàálù ń lò, plane ń lò, àti gbogbo ẹ̀, 45 ní gbogbo ẹ̀.
Kerosene, diesel.
Ọjà tá a bá ń sanwó ìrànwọ́ lórí petrol, àwọn ohun èlò 44 tó kù, ibo lowó ẹ̀ wà? Ibo lowó ẹ̀ wà? Ṣébi tá a ti ń fọ̀ lọ́hùn, tá a ti wá ń sanwó owó lórí petrol bí ṣáà ń fún wọn ní ìyẹn lọ́hùn ni, àbí à ń tà yẹn, à ń da owó ẹ̀ sápò? Ń bo lowó wọn yẹn wà? Tó ti yẹn sìn ní kúkúrú, ohun tí mò ń sọ ni wípé olè yẹn ti ń bọ̀, ọ̀kánjúà ti ń dàgbà, ọgbọ́n rè wájú. Bẹ́ẹ̀mi bá débẹ̀, bí wọ́n bá fẹ́ débẹ̀, bí aráàlú ló máa ń dùn mí fúngbà wọn bá ń ta kàngbọ̀n tí wọ́n á rò pé wọ́n ń bára wọn jà. Èmi ní sọ fún ẹ pé wá o, ojú ọ̀nà ìlówó wà o. Ṣebí nígbà kan lórílẹ̀‐èdè yìí, nígbà kan lórílẹ̀‐èdè yìí, táàrẹ bá dúró, tológun ni o, tolóṣèlú ni o, mínísítà tá a yàn, minister of petroleum ńlẹ̀ lómi tá a yàn, àbí? Ṣùgbọ́n ńgbà tí ọ̀kánjúà yìí tó dójú ẹ̀ lóòótọ́, wọ́n ní ẹ wá, a tún lè máa yan minister of petroleum. Kí láàrẹ ń ṣe?
Èmi ààrẹ náà ní í ṣe.
Ààrẹ gan náà ní èmi làárẹ, èmi náà ní í ṣe.
Èmi ààrẹ náà ní í ṣe.
Kí láàrẹ wá dé di minister for petroleum?
Ṣé ká ẹ̀ka gbogbo ẹ̀?
Ṣó ti yẹn sìn? Buhari ṣe president Nàìjíríà fọdún 8, ó ṣe minister of petroleum fọdún 8.
Kí ló dà?
Kó tó débẹ̀, òun kan náà yìí ṣe chairman Petroleum Trust Fund. Kí là ń pè ní Petroleum Trust Fund nígbà tí Babangida gbé kalẹ̀ ńgbà yẹn? Ṣé Babangida? Yes. Nígbà tó gbé kalẹ̀ ńgbà yẹn náà ní wípé àwọn owó epo yìí, ọ̀tọ̀ ní iye tá a rò pàápàá lọ́dún yìí, ẹ wo bówó ṣe pọ̀ tó, àti wàá pa jù bẹ́ẹ̀ lọ nílọ́po ìlọ́po. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, owó eléyìí àkàlẹ̀ máa ṣe bákan. Ẹ jẹ́ á gbé ìgbìmọ̀ kan kalẹ̀ tí wọ́n máa wá lọ láti ìpínlẹ̀ dé ìpínlẹ̀ pẹ̀lẹ́ ọ̀nà bíi ẹ jẹ́ àfọwọ́ ìṣe, ilé iṣẹ́ báyìí, ẹ jẹ́ àfọwọ́ ìṣe.
Ni wọ́n fi gbé Petroleum Trust Fund kalẹ̀.
Trust Fund sílẹ̀.
Buhari yìí ló jẹ́ chairman ẹ̀ ńgbà yẹn. Gbogbo ìgbà tí wọ́n jẹ́ chairman ẹ̀ ní ọ̀nà gan láwọn ibì kọ̀ọ̀kan, á rí ibi tọ́ka sí lónìí wípé wọ́n ṣe ọ̀nà àdúgbò. Ọ̀nà àdúgbò ni wọ́n fi bẹ́ẹ̀ ṣe. Á rí ibi tọ́ka lábẹ́òkúta yìí, ọ̀nà Òkè Arẹ́gbà, owó Petroleum Trust Fund ni wọ́n fi ṣe, tí mo lè rántí dáadáa.
Owó petrol
Ẹ rí i pé ibi tí wọ́n bá ṣe pàápàá, wọ́n á wá gbé bíi pláàgì kọ́bọ̀, bíi Sìmẹ́ǹtì tí wọ́n mú kalẹ̀ báyìí, wọ́n á wá kọ PTF.
Bọ́ọ̀dù síbẹ̀.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Buhari yìí ló ṣe é. Tó bá jẹ́ nígbà yẹn, ìyẹn ti mú mínísítà mọ́ ààrẹ tó ṣe, ṣóun lè ṣe chairman PTF?
Rárá.
Ìbéèrè tó yẹ ká béèrè, a kì í béèrè. Kò sẹ́ni tó jẹ̀bi nínú gbogbo wọn o. Ẹ̀bi yẹn ti ń bọ̀, ó ti ń bọ̀, ó ti ń bọ̀, ó ti ń bọ̀, kó tó wá débi tó dé tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Àjẹkù ẹbí.
Ṣùgbọ́n nǹkan tó wà ń bẹ̀ ni pé, ṣe é rí òtú, Yorùbá ní òtú ní ó ṣẹ̀wọ̀n ra rí. Iná ní tìjọba tó wà ń bẹ̀ báyìí, òtú ní ó ṣẹ̀wọ̀n ra rí. Bí Tinubu ò bá múra rí, òun ni ó forí fa gbogbo nǹkan tí mo ti ń sọ̀bọ̀ látẹ̀yìn yẹn. Òun ni ó forí fa.
Gbogbo bí nǹkan fọ́jú pọ̀.
Ó ti ń wọ́bọ̀, ó ti ń wọ́bọ̀, ṣùgbọ́n kò tí ì rẹni fún un lámọ̀ràn gidi, torí nígbà tí a bá sọ wípé èèyàn jẹ ààrẹ, pé ìjọ tá a dẹ̀ búra fún gángan ló ti bẹ̀rẹ̀ sí ní fara nílùú.
Ẹ ń tó sọ ni.
Ẹ iná ni mò ń sọ.
Ń ló sọ wípé ẹ níbàámu pẹ̀lú àbá ètò ìṣúná o, a ó yọ owó ìrànwọ́.
Olóòtú, Ẹ wo gbogbo ọ̀rọ̀ tó sọ níjọ́ tó gba ọ̀pá àṣẹ, ẹ lè rọ́rọ̀ míì mú bẹ̀ ju pé àyọ̀wò ìrànwọ́ orí epo. Ọ̀rọ̀ kan ṣo tó wà ń bẹ̀ nìyẹn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tó ń bá rántí bóun ṣe ń bọ̀, tó bá rántí bó ṣe débẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yìn èèyàn àìrántí ìtàn. Bíyà 20 ọdún tó bá jẹ́ èèyàn, tí èèyàn bá rí ìgbádùn ìṣẹ́jú 15 lásán, yóò ti gbàgbé ìyà 20 ọdún. Tí ò bá rí bẹ́ẹ̀ ni, ó yẹ kóun rántí pé ah, bàbá tiẹ̀ irú òní yìí kọ́ ní ń sọ̀rọ̀ nípa Ẹ jẹ́ ó dijọ́ míì.
ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ tó lè dá wàhálà lẹ̀. Ó ti fìyà, ó ti kó àwọn èèyàn sínú ìyọnu báyìí.
Àbí jẹ́ ó dijọ́ míì lọ, irú ọ̀rọ̀ yẹn ò yẹ ó jáde ń jọ tó pọ̀ pa àṣẹ gangan láì tí ì lo wákàtí.
Kò tí ẹ̀ jáwọn èèyàn yọ̀.
Ah, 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 ẹ jẹ́ á máa fọ̀rọ̀ ṣírò ara wa wo. Ìyẹn mo fi sọ pé tí ò bá múra rí, òun ni ó forí fa o.
Yíyọ owó ìrànwọ́ epo báyìí, àwọn kan sọ pé ọmọ rẹ̀ ni ó bí i. Àwọn kan ní kinní yìí yóò da ogun lẹ̀ lu o, nítorí epo bó bá ti wọ́n, oúnjẹ ó wọ́n, gbogbo nǹkan yòókù ó sì tẹ̀lé. Pé kó má jẹ́ pé késekése lẹ ti ń rí ẹ náà ń jiyàn gbé, wọ́n ń jalè, wọ́n ń ṣe tí wọ́n ṣe tọ̀hún, pé kàṣàkàṣà ń bọ̀ bí wọn ò bá tètè gbégbèsè lé lórí, torí pé yíyọ owó ìrànwọ́ lórí epo, àwọn alágbàtà epo bẹtiró, independent marketers, àwọn náà fẹ́ fọn mú, torí pé ara àwọn bí wọ́n ti ń rí nǹkan pọ́nlá òun níbi subsidy kò sì ní sí lẹ́yìn ọ̀mọ́, tó túmọ̀ sí pé ká máa retí pé àfàìmọ̀ kí owó pẹtrol jálá kan kó mọ̀mọ́ súnmọ́ 1,000 náírà, pàápàá ńgbà dọ́là náà bá tún lọ sókè, nítorí pé owó dọ́là ní ń pinnu iye tí owó epo náà ó tún jẹ́.
Ẹ ṣe, olóòtú. Ṣé ẹ mọ̀ pé méjì lọ̀rọ̀ yẹn?
Bí wọ́n ti pín méjì.
Àwọn kan sọ wípé ó ṣe dáa ní bí wọ́n ṣe yọ yìí.
Pé yọ.
Àwọn kan sọ pé "Hey, ewu lóko ló ń gẹ́ àbí."
Bẹ́ẹ̀ni.
Ẹja wa mú nǹkan. Ẹjẹ́ á mú un láti ọ̀dọ̀ àwọn tó sọ pé bó ṣe dáa lórí àbí bó ṣe rí lórí.
Wọ́n ṣe sọ yìí, wọ́n ṣe fẹ́ yọ owó ìrànwọ́ yìí ní tó dáa níparí oṣù Júùnù.
Ṣé ẹ rí ibi tí màá ti bẹ̀rẹ̀ ni? Èwo ló sunwọ̀n nínú mi ìjọ méje? Àwọn bàbá wa ní máa sọ bẹ́ẹ̀. Ìyẹn ni wípé láti jẹjẹ kò rí gbọ̀nsẹ̀ ṣe o, tàbí láti jẹjẹ ló ti ń ya ìgbọ̀nsẹ̀ gbúurú. Èwo ló dánú ẹ̀ náà?
Kò sí ètò dáa o.
Ẹ èwo ló dánú ẹ̀ náà?
Àìrígbọ̀nsẹ̀ sí ò dáa. Èyí tí ò dáa.
Èyí tó tún Èwo ni ò lè fa kú kíákíá mẹ́?
Méjèèjì ní kọ lẹ́tà sí.
Ṣé ẹ rí lálákọ̀ọ́kọ́, ẹni bá ní ẹ ó dáa, mi ì lè sọ wípé ẹnikẹ́ni gọ̀. Mo nígbàgbọ́ pé ìwòye tiẹ̀ àti bí ọgbọ́n ẹ̀ mọ́, ṣùgbọ́n ibi tó yẹ ká ti kíyèsí ni tá a bá ló dáa, Ẹjá tiẹ̀ sì dúró lórí iye tí wọ́n gbé e sínsìn láàrin 500 sí 600. Bọ̀dá mi, tá a bá ń ra jálá epo kan ní 500, 600, jálá epo méjì 1,000 plus. Àbí?
Bẹ́ẹ̀ni.
Bí ó ti ń kọ́kọ́ máa jẹpo tó, tọkọ ọkọ̀ kan bá rin ìrìn àjò kìlómítà 20, 20 kilometres.
Láwọn ọ̀nà kótókótó.
Láwọn ọ̀nà jálukere.
Gear one, gear two, gear three ló wọ́n lò.
àwọn èpè àwọn èpè níjẹ́ kótókótó, ọ̀nà jálukere.
Gear one, gear two, gear three ló wọ́n lò.
Tó bá wá rin 20 kilometre, ó kéré jù pé ó tiẹ̀ kéré jù àrẹ̀gbẹ́ rí, mo rò pé 4 litre á lọ, àbí?
Bẹ́ẹ̀ni.
Tí 4 litre bá lọ, ó fi 2,000 or 2,000 plus, ó fi rin 20 kilometres. Ẹ má gbàgbé pé ó bá wọn kó gàárì, ó bá wọn kó ata, ó bá wọn kó ohun jíjẹ, ló ń kó lọ ọjà. Ó wá kó o dọ́jà abúlé tó jẹ́ pé tó bá bá wọn kẹ́rù tó kó o dọ́jà tẹ́lẹ̀, gbogbo àgbárígbábọ̀ epo tó lò, epo 1,000 ó lé díẹ̀ ni. Ó wá lu epo 10,000. Ẹ dákun, ta ni ó sanwó yẹn?
Aráàlú náà ni ó san.
Àwọn ọlọ́jà ni ó san, àwọn ọlọ́jà tó lọ kó ni ó san.
Ọlọ́jà ni ó san, bẹ́ẹ̀ ni.
Ńgbọ́ ọlọ́jà náà bá wá wo ọjà tó gbé wájà tó jẹ́ pé àgbárígbábọ̀ àtowó ọkọ̀ àtowó kínní ẹ̀ 1,200 iná ló fi ń dọ́jà tẹ́lẹ̀.
Yóò pín gbogbo ẹ̀ lé lórí ni.
Nísìnyí ó ti wá fi 5,000 kẹ́rù dọ́jà. Ta ni ó san 5,000 yẹn? Aráàlú.
Owó ọkọ̀ gan ti wá pọ̀ ju owó ọjà lọ.
Tó ti yé nísìn, ẹ̀sìn yẹn lé ní èjì. Ẹ má gbàgbé wípé lójoojúmọ́ lórílẹ̀‐èdè yìí, owó ọjà ń léwó, bó ti ń kọjá yẹn kéré tó.
Bẹ́ẹ̀, tó bá sì ti lọ òkè, kì í wálẹ̀ mọ́.
Èwo lẹ rí tó lọ òkè tó wálẹ̀ mọ́?
Lálá tó bá ròkè ńlu yìí, kì í wálẹ̀.
Ní ìmọye ọdún tí ìjọba kan ti sọ pé owó òṣìṣẹ́ tó kéré jù 18,000. Lónìí tá a sì ń sọ̀rọ̀ yìí, níjọba tuntun mi yìí ní May, June 1 ní 2023, ìjọba tó sì san 18,000 fún òṣìṣẹ́, kó bọ́ ta kó wá sọ o.
Wọ́n sì ẹ̀ tún ní kí wọ́n sọ di ₦30,000, àwọn kan sì ti.
Àní ńgbà àwọn ò san 18 ni wọ́n á san 30.
Má ṣe.
Àwọn tí ẹ àìsan 18, àìsan 30 tá à ń wí, ẹ tún wá wo owó tí wọ́n ń san. Half salary lọ́pọ̀lọpọ̀ òṣìṣẹ́ ń gbà lọ́lé, wọn ò lè jókòó kí wọ́n ṣèṣirò ẹ̀ ní.
Àfúsá.
Ìdí tó fi jẹ́ half salary ni òṣìṣẹ́ tó ń gba owó, kódà ẹ̀jẹ̀ àtẹ̀gbà pé wọ́n san 18, òṣìṣẹ́ tó ń gba 18,000 lóṣù, á wá ní kó lè ka, jẹ́ kó máa yọ iye báyìí fún cooperative, jẹ́ kó máa yọ iye báyìí fún association, jẹ́ kó máa yọ iye báyìí lóṣooṣù, ẹ máa bóun yọ from tó bá bó bá dọ́wọ́ òun Bó bá dọ́wọ́ òun, òun ó máa náà ni wọ́n wá ń bá a yọ from source.
Wọ́n á tún yọ tax.
Ìdí tó fi ń fìyẹn pamọ́ náà ni pé tó bá dìgbà kan, ìjọ mo fẹ́ ẹ yá mi lẹ́gbẹ̀rún 10, ẹ yá mi láàdọ́ta ẹgbẹ̀rún Àbí?
Fẹ́ ra lẹ̀ lé. Fẹ́ sanwó school
Mo fẹ́ sanwó school ọmọ. Wọ́n wá yọ, ṣe é rí i pé owó oṣù nù etí yẹn ńgbà wọn bá fi yọ association, tí wọ́n yọ cooperative, tí wọ́n yọ yìí, tí wọ́n yọ yìí, bóyá gbogbo owó tí yóò máa bá a lọ lé bóyá bíi 10,000. Ṣé half salary kọ́ nìyẹn? Kìbà tí jẹ́ half salary o. Ṣùgbọ́n ńgbà tó bá wá di pé tó mo wá nílò owó, ẹ jẹ́ kí n wá lọ yáwó nínú cooperative ibi iṣẹ́ wa. Ńgbà bá débẹ̀, wọn á ní à gbogbo owó tíjọba ń yọ láti ọdún 10, wọn ò fún society. Ah, owó tí wọ́n ń yọ láti 20 ọdún, wọn ò fún association. Bó o retire, kò sí benefit, kò sí gratuity, pension gan yálà wa ẹ máa bẹ lọ́hùn lóye lórí ni. Báwo ni òṣèwádìí half salary? Òṣìṣẹ́ ṣiṣẹ́, owó oṣù dé, owó òpè jẹ́ ń fi díẹ̀ pamọ́ kó lè wúlò lọ́jọ́ iwájú. Ọjọ́ iwájú ọ̀hún dé, kò rí lò.
Ìjọba gan a tún máa kówó wọn ò ń jẹ. Ìjọba ti kówó jẹ.
Náà la sọ wípé wọn ò san.
Lówó òṣìṣẹ́.
Ẹ Tẹ́ ẹ bá ń gbọ́ deduction, deduction, ìjọba ò san deduction.
Má ṣe o.
Kò ń ṣe salary àwọn staff ló ń jẹ́ deduction. Owó tí wọ́n fi pamọ́ kó lè wúlò fáwọn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Owó mọ̀dámọ̀dá wọn.
Ṣùgbọ́n gbà wọ́n dà, ṣé wọ́n rí gbà?
Má ṣe o.
Ṣó ti yé ń sìn? Ẹ má gbàgbé pé owó òṣìṣẹ́ ò lè sí o, ipò òṣìṣẹ́ ò lè sí o. Ọlọ́run ló mọ̀ gbà wọ́n ti gba promotion o. Bá a dẹ̀ fẹ́ bá a kọ̀, owó ìjọba nìyá lọ́jà náà o, owó ìjọba lára oko náà o, owó ìjọba lòṣìṣẹ́ ọwọ́ náà o.
Bẹ́ẹ̀ni o.
Torí ìgbà tẹ́yìn ń ṣiṣẹ́ ìjọba, owó tẹ́ gbà ń gbẹ gbowó lẹ́sùn àti pẹ́ ṣerú iṣẹ́ àtàjókòó lé lórí. Ìgbà yẹn lẹ́ràn pa kò sátánlé, ẹ lọ ra ta, ẹ ra rẹ̀ sí. Owó kan náà ní gbogbo wa ná, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ṣégbà tó ṣiṣẹ́ owó òbárò gbà tó wó ẹ̀wù lé sí, tó wó epo ń lé sí, tó wó ata ń lé sí, tó wó ẹja ń lé sí, tó wó mọ́tò wíwọ̀ ń lé sí. Láti bí ìjẹta tí a ti bẹ̀rẹ̀ ilé yìí nìsín, mo gbọ́ wípé ibi tí wọ́n ń gbé lẹ́kọ̀ọ́ ní 200, wọ́n ní 1,000 làwọn onímọ́tò ń ṣáálé wọn. Wọ́n lẹ́lòmíì, mo tiẹ̀ gbọ́ wípé wọ́n ti ń pariwo fára wọn lẹ́kọ̀ọ́ ń sìn pé kẹ́nikẹ́ni má wọkọ̀ mọ́, káwọn máa fẹsẹ̀ rìn lọ bí iṣẹ́. Mo wá béèrè pé níbo ló ti fẹsẹ̀ rìn débi iṣẹ́ òun? Ṣé ẹni tó ń gbé Sango Ọ̀tà tó ń ṣiṣẹ́ ní Lagos Island yóò fẹsẹ̀ rìn lọ ní?
Yóò fẹsẹ̀ níbo ló fẹ́ rìn dé?
Àbí?
Ah.
Agbogbo ẹni tó bá ń sọ pé bó ṣe dáa ni, bó ṣe dáa ni, ẹ ó máa tó yé wọn bí orin bàbá wa Alàgbà Adébáyọ̀ Fálétí ni, kò yé wọn, yóò yé wọn lọ́la. Gbogbo ẹni bá sọ bẹ́ẹ̀.
Ọ̀pọ̀ àwọn tó tiẹ̀ ń sọ bẹ́ẹ̀ gan tiẹ̀ sí ń lu yìí náà. Wọ́n ń sọ pé epo Nàìjíríà já wà lára owó epo tó sì lẹ́ẹ̀sì jùlọ, pé kò wọ $1.
Nítorí pé inú mi dùn pé ẹ tiẹ̀ fa kíníkà yọ ńbẹ̀ yẹn, wọn ò sí lórílẹ̀‐èdè yìí. Tí wọ́n bá wà lórílẹ̀‐èdè yìí, wọn ò bá mọ̀, tí wọ́n mọ bó ṣe ń rí, tí wọ́n mọ bó ṣe ń lọ, wọn ò bá mọ̀ pé kọ́mọ Nàìjíríà má sanwó fépo, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ.
Ọmọ bó ti rí.
Orílẹ̀‐èdè tó kù tí wọ́n lépo wọn, bọ́dà mi, tó o bá ní mọ́tò ò ní fẹ́ gbé e jáde, torí gbogbo ètò ìrìnnà ọkọ̀ tó kù lọ́hùn, owó ẹ̀ sì ṣẹpẹ́rẹ́ ju kó o gbé mọ́tò tiẹ̀ jáde lọ.
Bàbá, bí epo bá tiẹ̀ wá wọ́n ní five, tó máa ń ta epo jálá kan ní ₦500 yìí náà, tí àwọn ọ̀nà wa bá dáa, ìrọ̀rùn ni.
Ń bọ̀. Ń bọ̀.
Epo tá à ń lò, tí n bá full táǹkì mọ́tò mi, ṣé o pé mo máa lò tán lójúmọ́? Mo máa lò irinwó láti rìn tí epo ti tán lójúmọ́.
Ẹ máa gbọ́.
A fẹ́ lọ sí Badagry fúnṣẹ́ ìwádìí, a lè lọ, a ní láti dúró ni.
Ẹ máa gbọ́, ẹ ń yọ ìṣòro tó wà lábẹ́ ẹ̀ ni. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pa ti parí ọ̀rọ̀ wọn pé kò yé wọn, yóò yé wọn lọ́la.
Yóò yé wọn lọ́la.
Àwọn tó bá ń sọ bẹ́ẹ̀, torí nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ o. Ṣó ti yé ń sìn? Ẹni tó bá wà níbí kò ní sọ bẹ́ẹ̀, ìjìyàn tó bá wà lára àwọn tó ń jẹ nínú ìjọba
Nìkan ṣọ́.
Ṣùgbọ́n tí ò bá jẹ́ nínú ìjọba, tó bá jẹ́ pé àṣà jẹun ságbàsúlà yìí ni, kò jẹ́ báwọn sọ pé kí epo di 500, kó di 600 per litre, pé ìyẹn ló ti ẹ̀ dá.
Ah. Pẹ̀lú àwọn ọ̀nà burúkú yìí.
Ẹ́ lọ́jọ́ orí mi yìí, nígbà tí àwa bẹ̀rẹ̀ iṣẹ́, tóṣù bá parí gbìm, màá yọ ₦10 ní owó oṣù mi, mò ń lọ ọjà nìyẹn. Ẹ dákọ̀ kan tẹnu ń jẹ yẹn tí mi ní rà. Lẹ́yìn yẹn, màá ro dídí adìẹ méjì tí mo fẹ́ sè. Ìyẹn làpẹẹrẹ pé lóòótọ́ agbowó oṣù. Tí mo bá ra gbogbo ẹ̀ tán, ìrẹsì ní, oúnjẹ jíjẹ ní, sẹ̀mó ní, èlùbọ́ ní, gbá ní nǹkan kan, tí mo ra gbogbo ẹ̀ tán, repo, rayọ̀, ragbá, nínú ₦10 yẹn, màá sì gba ṣéǹjì ₦1. Ó túmọ̀ pé ₦9 mo fi ra gbogbo nǹkan tí mo ra yẹn pátá. Ṣọ́mọ lè gba ₦10 lọ school sí?
Bẹ́ẹ̀ fún 10,000, kò ká nǹkan kan. Kò ká nǹkan kan.
Ẹ́ Ẹnu gba iléèwé aládàáni ní secondary school tí mo lọ, Comprehensive High School, Ayétòrò.
Kò ká.
Ǹjẹ́ ẹ mọ iye owó wa per term?
Èló?
First term ló wọ́n jù. Ẹ pé ló ní first term?
Èló ni?
₦20. Nítorí ní first term yẹn, nǹkan tó jẹ́ pé ₦20 ni ó. A gba uniform méjì.
Aṣọ méjì.
A gba òsùwíà, a gba big note, a gba jotter, a gba math set, gba biro, gba ruler, gba cortina shoe, gba ẹ dákọ̀ gbogbo nǹkan tọmọléèwé nílò, inú ẹ̀ láti gbà.
Yóò pè síbẹ̀.
Tó o bá jẹ́ day student, ẹ ìbọn ọba lè dúró, ó tún jẹ oúnjẹ ọ̀sán ní dániró.
Wọ́n tún fún yín lóúnjẹ nínú ẹ̀.
Nínú ₦20. Tó bá di second term, ₦15. Owó iléèwé táàmù kan ni mo dákọ̀ o, ń pé wákàtí kan o.
Oúnjẹ wà nú ẹ̀, aṣọ wà ńbẹ̀, ìwé wà ńbẹ̀ o.
Tó ti yé sìn now, ẹ wá nígbà tí epo yìí tó jẹ́ tọrọ kọ́bọ̀ tá a fẹ́ máa fẹsẹ̀ gbà, àbí?
Láyé ìgbà kan, tó bá ra, táwọn ìyá wa bá ra kerosene, tí wọ́n bá ní ẹ lọ rọ́ sí stove, wọ́n ti wà mọ àwa kan tó jẹ́ pé eré pápọ̀ jù, ìlàjì gan la rọ sínú stóòfù níbi àti ń ṣeré pa.
Ó ti dànù.
Ò ní torí ẹ̀já jùmọ̀ gba ìwọ ọmọ yìí tí mo bá kí ẹ, ó ríran wò, kò sí wàhálà.
Mo gbóòórùn petrol lẹ́ẹ̀kan tí mo bẹ́ bọ́ta.
Nígbà kan tí a bá jókòó tá a lá fẹ́ mú gàrí, àwa ọmọkùnrin tá a sì ń dàgbà pọ̀, eré papọ̀, ńgbà bá ro rẹ gàrí sínú omi, àmọ́ kì í ṣe pé gàrí ni ò tó wá mu, ṣùgbọ́n eré ipá tá a fẹ́ ṣe, a máa wá bù nínú tó a máa fi ṣe pàṣán náírà pa, a máa léra wa káàkiri, a mú gbogbo gàrí tí a ṣe, a waste ẹ̀, a fi ṣòfò, a tún lọ bù míì, a tún ní ọ̀ya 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 ọ̀ya, àwa fẹ́ mu gàrí báyìí. Ìgbà míì á là tẹ̀ bá fẹ̀ṣẹ̀ lù. Ṣé ẹ mọ ẹ̀bà tí jẹ́ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀bà olómi tútù. A lè jẹ́ odù ọwọ́ mi nínú nǹkan tá a tẹ̀, á dẹ̀ fi kí n tẹ̀ báyìí ni gbogbo ẹ̀ máa ṣòfò ni, kò sẹ́nìkan tí ó wù bẹ́ẹ̀ nìkan tá à ń ríra wọn.
Torí pé àjẹyó àtàjẹsẹ́kù wà ńgbà yẹn.
Láyé ìgbà nígbà tá à ń wí yìí, olóòtú, nígbà tí wọ́n bá gbómi ẹ̀bà bò gbé omi àmàlà kaná, nígbà wọ́n bá gbé omi ráìsì kaná tí wọ́n ń sè rẹsì ni wọ́n ti máa wo ìwọ lọ bú gàrí wá, ìwọ lọ bèlùbọ̀ wá, ẹ pé kí wọ́n fẹ́ fi gàrí àjọpọ̀ ráìsì tá à ń sè yẹn, wọ́n ti gbà pé ìpanu ni, pé kákan fi yẹn panu.
Appetizer.
Kẹ́ bá fi rẹ jù.
Fi ráìsì sí appetizer.
Nílùú yìí náà ni o, èmi tí mò ń pè tán ẹ̀ ni mo jókòó yìí o, tá a bá sọ wípé ah, láyé àtijọ́ ni. And I am talking of 1970 to 1980.
1970s.
Tó ti yẹn sìn nílùú yìí náà ni, àbí?
Bẹ́ẹ̀ni sir.
Epo ò tí ì dà báyìí o. Ẹnìkan á wá sọ wípé ńgbà tí epo bá di 500, ẹ ó tiẹ̀ dà bẹ́ẹ̀. Ah ah, ẹ jẹ́ àjọ máa wò ó. Ṣùgbọ́n èyí tèmi mọ̀ ní wípé nǹkan ṣì wà lẹ́yìn nǹkan. Ìyẹn fún ti àwọn tó ń sọ bẹ́ẹ̀. Ṣé rí ẹni tó bá sọ pé eléyìí ò bá mu, òun lèmi rí tó sọ̀rọ̀. Òun ló sọ̀rọ̀ gidi, ló dẹ̀ ní ìwòye tó gún. Nítorí pé mi ì rí ọ̀nà tí epo fi pẹ́ wọ́n tí nǹkan ò ní wọ́n. Èèyàn fúnra rẹ̀ ti wọ́n.
Torí ìlú yìí, epo la fi ń tanná, epo la fi ń rìnnà, epo la fi ń ṣe gbogbo nǹkan o.
Ibi mo fẹ́ kẹ́ ẹ parí ẹ̀ sí nìyẹn. Epo la fi ń ṣe gbogbo nǹkan. Ìwọ tó o lo epo petrol direct báyìí pé òun rà, ó wọ nǹkan tó ń lépo, ó lo nǹkan. Ṣé bẹ́ẹ̀ bá fẹ́, bá fẹ́ síbẹ̀ ń bí ajókòó yìí nísìn, ṣáà fọwọ́ lọ́ta ni, ayé ò fọwọ́ lọ́ta mọ́.
Epo ló yìí lọ.
Ẹ̀rọ
bó ló lẹ̀rọ, bó ló lo blender. Epo ló ìtàn generator tí ó tanná.
Bẹ́ẹ̀ ni.
Tó fi lo blender.
Bó o sì lo ẹ wá pé ngókè mi tí ẹ lè lo generator, ọ̀sà tán náà àbọ̀ fẹ́ máa wà ní òkun. Bó o bá lo petrol, ò ní lo kerosene.
Bó o sì lo solar jù bẹ́ẹ̀ lọ, ó tún ní generator.
Léyìí tó túmọ̀ sí pé lọ́wọ́lọ́wọ́ kí petrol tó máa lọ 500 tí yà ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ńgbà ó wà ní 195, 195 ni. Torí gbà tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ ní ó fò láti 210, 220, 210, 220, kò ń ṣọwọ́ ìjọba, ìjọba òkéde ẹ o.
Àtọwọ́dá ni.
Àtọwọ́dá àwọn elépo ni o.
Bẹ́ẹ̀ ni, 190.
195 ni o.
Ọ̀hún sí 198.
195 níjọba kéde tó jẹ́ official rate tíjọba wí. Àwọn èèyàn ló gbé lọ 210, two kìnnìkan ẹ̀dẹ̀mọ̀ kíkọ́ tẹ̀ tó dá padà sí yẹn náà, ó ti wà three tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó ti yé nìsín, gbogbo ìgbà tá à ń sọ̀rọ̀ pé petrol wà ní 210, 220 yìí, kerosene, èèyàn ò lè rí kerosene rà less than 400 per litre o. Ìyẹn tó o bá rí.
Bẹ́ẹ̀ni, owó kerosene wọ́n.
Owó kerosene ó wọ́n ju owó petrol lọ. Kerosene ní gbogbo ẹ, nítorí àwa ti kàwé, torí àti gbọ́njú iná la ṣe ń lo gáàsì nísìn.
Àwa lo stóòfù mọ́.
A lo stóòfù mọ́ o.
Àwọn ìyá arúgbó tí ń lo stóòfù náà.
Àwọn ìyá arúgbó tó sì ń lo stóòfù ń lo stóòfù o. Àwọn tí ò lò ó, wọ́n sì ń tan náà láńtà o, wọ́n sì ń tan náà ṣéèdì o. Àbí bẹ́ẹ̀ kọ́? Torí tí wọ́n bá láwọn olórí ṣáájébù, wọn ò rí náà tí wọn ò fi ṣáàjì ẹ o lábúlé o. Láńtà ìyẹn náà ni wọ́n ṣe ń lo, kerosene ni wọ́n ń lò fún o. Bá a bá ti ra petrol ní 500, 500, 600, èló ni àwọn ìyá wa yẹn fẹ́ ra kerosene per litre?
Ṣó ti yé?
Diesel ńkọ́?
Ká tó ṣẹ̀ṣẹ̀ wá bọ́ sórí diesel, ká wá bọ́ sórí pé mo oil generator mi lọlẹ̀, jẹ́ n fi díẹ̀ kún. Ẹ lọ béèrè iye ke ẹ̀ ní ìsín. Tó o bá fẹ́ service mọ́tò tẹ́lẹ̀, kódà bó jẹ́ jíìpù, nígbà tó o bá iná 4,000, ó service mọ́tò ẹ̀. Lónìí tá à ń sọ̀rọ̀ yìí, tó o bá service mọ́tò, kọ́kọ́ di bíi 20,000 dání, bóyá o lè rí change gbà. Torí oil tó kọ́kọ́ rà gànà ó póríṣiríṣi, ṣùgbọ́n mi ì tí ì rò pé 4 litre kan less than 9,000.
Oil fúnra ẹ̀ gan, 4 litre, à ń rà níbi 10,000, 12,000.
Iná mo sọ yìí, èmi ti gbé báyìí pé mo ní mi ì rí oil tí 4 litre ẹ̀ tó kéré sí 9,000.
Ẹ ń bá ń lo jíìpù ní ìsìn tó sì mọ̀ pé 5 litre ni.
Àwọn bí mo ń lọ nìyẹn o. Àwọn oní 5 litre, ó túmọ̀ sí pé tó bá jẹ́ oil oní 10,000 ló ń lò, ó kọ́kọ́ rọ oní 20 kọ́ ṣe wà tó ra oil filter kìíní kan lórí ipò fẹ́ service mọ́tò. Ṣó ti yé?
Mo bá tún service engine, Service jíà.
Lójú tèmi. Lójú tèmi, gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí ò bá kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Mi mọ bíbi tí ọmọ olóúnjẹ ti ń jí tó ti ń ké ebi, tó jẹ́ gbé ebi ló sá ń ké ṣáṣá síta ilé ṣé ni àbí tó ń jẹ tí ò sí ń lé. Ṣùgbọ́n ibi èmi máa ń parí ẹ̀ sí ni pé ṣé Saheed Òṣùpá kọ́ ló sọ pé àṣìlúyà pé aṣáájú náà la ṣe yàn? Kò ń ṣaṣíwájú tó wà ńbẹ̀ yìí o, àwọn àgbà wa tó ti ṣèjọba, tó ti ṣèjọba, ibi wàhálà wa wà ní, nítorí mi ò rí nǹkan tọ́lọ́run fi jẹ wá níyà ńbẹ̀.
Sọ́nà àbáyọ lè wà? Tọ́nà àbáyọ bá lè wà, kí ló yẹ kó jọ́nà àbáyọ? Kí lè ìgbésẹ̀ wo ló yẹ kí Tinubu gbé báyìí?
Tá a bá ní kò sọ́nà àbáyọ, bí ìgbà tá a kàn parí gbogbo ẹ̀ pé kò sí rètí. Ọ̀nà àbáyọ wà. Ọ̀nà àbáyọ tó kọ́kọ́ wà ní pé kí Tinubu kọ́kọ́ padà nídìí yìí tí wọ́n ń bá lọ.
Kọ́ máa yọ subsidy mọ́.
Kọ́ tiẹ̀ kọ́kọ́ padà ń bẹ̀ pé ẹ wá o, a yọ subsidy o, a yọ subsidy, ẹjẹ́ àti ẹjẹ́ àkọ́kọ́ padà sí 190 kìíní kan yẹn ná, ká wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ìjókòó pàdé bá a ṣe fẹ́ yọ subsidy.
Àbí àpérò gbọ́dọ̀ wà, gbogbo àwọn tọ́rọ̀ kàn.
Ó tán, àwọn tọ́rọ̀ kàn, tí òyìnbó ń pè ní stakeholders, kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá jókòó.
Bó láti rìn.
Báwo la ṣe rìn, báwo la ṣe ṣe, ńbo la ń lọ, Kí lè yí ó bí tá a bá ṣe báyìí, kí ọmọ wo leléyìí náà ó jẹ tá a bá ṣe báyìí.
Kí lè yí ó- kí lè yí ó pa lára.
Ìgbà yẹn ni ó tó lè tó. Ṣùgbọ́n tó bá jẹ́ gbòógì bó ṣe kì í iná la dì mú báyìí pé láyé mi ò ní sọ́lẹ̀, torí mo gbọ́ wípé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ àtijọba ṣe ti ń ṣèpàdé, ṣùgbọ́n ìpàdé wọn tí wọ́n ṣe nírú àná May 31st, mo gbọ́ pé ó forí ṣánpọ́n, léyìí tó túmọ̀ sí wípé òṣìṣẹ́ ò gbà fúnjọba, ìjọba náà ò gbà fòṣìṣẹ́. Tó bá jẹ́ yẹn la fẹ́ fi ṣe nǹkan ṣì ń bọ̀ o.
Ṣé kò yẹ káwọn òṣìṣẹ́ awakọ̀ èrò, àwọn ẹgbẹ́ ọlọ́kadà nírú àsìkò yìí kí wọ́n ti tú ta, kí ìwọ́de ti gbàlúgbòko, kí wọ́n ti máa ṣẹ̀fọ̀hónú hàn wípé àwọn ò fẹ́?
Olóòtú, nígbà tí ebi ò tí ì kárí, tíṣẹ́ ò tí ì kárí, tíyàn ò tí ì kárí, ìní yìí tẹ̀ ń sọ yẹn ṣe ṣe. Ní ìsín ìṣẹ́ ti kárí. Lánàá òde yìí, ọlọ́kadà kan gbé mi, ó wá ń sọ fún mi pé ilé lòun lọ yìí, ṣé ò sí? Ìyẹn ni pé ìlú wọn kò gbé l'Abẹ́òkúta. Ó wá lóhùn travel ni, à ń bò wá ń lọ, ó lóhùn lọ ìlú àwọn. Mo ní à ṣé ò sí? Ó ní wọ́n ṣẹ̀ ń pe òun ní ìsìn ní ìsìn pé ìyá òun kú. Ó ní nígbà tí wọ́n ń pe òun yìí, ó ní òun ní ₦1,050 lọ́wọ́. Ọlọ́kadà ni o tó ń ṣiṣẹ́ ọ̀kadà lójoojúmọ́. Ibi mò ń lọ gangan nìyẹn. ₦1,050 pẹ̀lú iṣẹ́ ojoojúmọ́, pẹ̀lú owó ojoojúmọ́ tó ń rí. Kí ni mo fẹ́ fàyọ ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ dárúkọ yìí, bí wọ́n ṣe ń pawó ni wọ́n ná.
Bẹ́ẹ̀ ni, from hand to mouth.
Owó ojúmọ́ ni wọ́n ń rí, oúnjẹ ojúmọ́ ni wọ́n ń jẹ. Èyí tó bá jẹ́ ẹni tó ní láárí inú wọn Lóòótọ́, ó lè má lè ra kóńgò rẹsì 2, ra kóńgò ẹ̀wà sílé, ṣùgbọ́n àtìyàwó àtàwọn ọmọ ẹ̀, wọ́n á máa jẹ, nítorí èyí tó bá pa lónìí náà ni a kó lẹ̀. Ṣẹ́ni tó wá ń kó lẹ̀ bẹ́ẹ̀ lónìí, tọmọ wà tíyàwó wà tóun náà jẹun, olóòtú, tẹ́ wá ní ọbọ̀ta kó lọ protest yìí pé epo wọn.
Tíyàwó àtọmọ ò sì tí ì jẹun lọ́jọ́ yẹn, ibi tó ti lè rówó náà ni kó já lamba kiri.
Èhónú wo ló fẹ́ fi hàn? Kò lè fi ehónú hàn, torí òun náà ti mọ̀ pé kò sí ẹ ọ̀run yabọ̀ ni, kò ń sọ̀rọ̀ ẹnìkan. Ṣe bẹ́ẹ̀ mi ò repo ní 600, ṣe bẹ́ẹ̀ mi ò repo ní 500, ẹ kò sérò Kò sérò ₦100 náà mọ́.
Wàhálà. Hey!
Èrò 200, èrò 300. Ok, fún àpẹẹrẹ nísìn, kéèyàn jáde lọ́ba ń tòkò, kó lóun ń bọ̀ yànnà mọ́ṣúárì, kẹ́ ẹ̀ ní 400, ẹ́ ₦400, àbí nílùú yìí náà ni o. Ọba ń tokò sí yànnà mọ́ṣúárì yẹn ń gbà kan, ₦1 ni o, ₦2 ni o.
Wọ́n ti rí ṣùgbọ́n ₦50 láwọn àsìkò ó yóò di ₦800.
Àwọn wo lẹni ó fèhónú hàn? Á, ìgbà Yorùbá ní ẹni ebi ń pa kò gbọ́ wàásù. Ebi ń pa mí ò ṣe é fòfé wì. Béèyàn bá lóun ó fòfé sọ pé ebi ń pa mí, wọ́n bá túmọ̀ ẹ̀ sí pé ó fẹ́ wọná iná lọ́sọ̀. Ìtumọ̀ tí ó mú jáde nìyẹn. Kò sí ẹni ebi ń pa tẹ ẹnì kó wá ṣe eégún ehónú wo ni kó wá fẹ́ fi hàn. Nígbà tẹ́ ẹ bá kíyèsí, nígbà tí a ti ẹ̀ sọ pé irú ayé ìgbà June 12 tí gbogbo ẹ̀ ń dojúrú, kò sí iṣẹ́ tí wọ́n dáná sí gbogbo ẹ̀, ẹ rí i pé ká dáná sí títì, ká fẹ̀hónú hàn yẹn, ẹ rí i pé owó àárọ̀ ni. Tó bá ti ń dọwọ́ ọ̀sán, yóò fẹ́ da ẹ̀rọ níta sí tí ọbẹ̀ síta.
Iṣẹ́ ti ń lọ.
Iṣẹ́ ti ń lọ nìyẹn. Tó bá tún dàárọ̀ la ẹ̀ tún jọ ṣe. Tó bá ti tún di ìrọ̀lẹ́, ṣe ìjà ti tán, nítorí bí ò bá ṣe kò lè jẹ. Èwo lẹ ní kí wọ́n fi hàn? Aráàlú ni ó máa jìyà ẹ̀. Béèyàn ní mọ́tò nínú èyí tó wà nílẹ̀, yóò jìyà ẹ̀. Bí òní yóò jìyà ẹ̀. Ọlọ́kadà tẹ ní wíyì náà, oníta iṣẹ́ ọlọ́kọ̀ èrò tẹ wíyì náà, àwọn náà ó jìyà ẹ̀, nítorí kì í ṣe petrol tí wọ́n rà ni wọ́n ó jẹ ẹ̀. Iná kọ́ lọ wọn mọ wọn mú. Ẹ mọ iye owó iléèwé kọ̀ọ̀kan nísìn. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tí tó ṣẹ̀ lọ́mọ kéékèèké tọ́mù ó lọ nursery, tí ó lọ primary, ẹ béèrè iye tí wọ́n ń san. Ẹ béèrè iye tí wọ́n ń san. Àbí nígbà tí èmi ní secondary school, mò ń san ₦20 per term, ẹ tí ó sì jẹ́ pé ọmọ àsìkò yìí ní secondary school, wọ́n ti ń san over 100,000. Ẹ lọ béèrè.
Ètí ń san 1 million wá.
Ní secondary school.
1 million wá.
So kí ni nǹkan tá à ń sọ? Ẹ àtijọ́ wọnú ẹ̀, àjọ máa forí fa, àjọ máa forí lù ú ni. Èyí tẹ̀mí mọ̀ ní wípé bó bá mú ààrẹ tó ṣẹ̀ wọlé kó jáwọ́nú àpọ̀n tí ó yọ, kó dá mi lákaná fún àǹfààní ẹ̀, fún àǹfààní gbogbo wa ni, torí ọba tó jẹ tó ń gun ẹṣin káyé, orúkọ ẹ̀ ò ní parẹ́. Ọba tó sì jẹ tó léèyàn lòun ó máa gun, òun ò gẹṣin tòun, orúkọ tiẹ̀ náà wà ní ìwé ìtàn. Nǹkan tí mo rí ń bẹ̀ nìyẹn.
Tó ọ̀rọ̀ epo ńlẹ̀ yìí, ó dogun dọdẹ. Gbogbo ọjà ó sì bẹ̀rẹ̀ sí í dọ̀wọ́n gógó. Ẹni fẹ́ kọ́lé, ó fẹ́ jáyanrìn, wọ́n jẹ́ òye ọ pé Owó dísù, ó fẹ́ ra símẹ́ǹtì, wọ́n jẹ́ òye ọ pé owó epo táwọn fi gbé wá.
Èmi ilẹ̀ tún ṣe.
Ó fẹ́ ra aṣọ ọrùn, ó fẹ́ jẹun, ó fẹ́ ṣègbéyàwó, kò wá sí ní tó fẹ́ dáwọ́lé lásìkò yìí. Iye owó tó o bá kó dání tẹ́lẹ̀, tètè mọ̀ pé kò ká mọ́.
Ó tèrò ara ẹ pa ni, ó tèrò pa.
Ó ti yí o.
Ṣe rí gbogbo ibi tẹ́ ẹ tún ń lọ yẹn? Ẹ bí orin orí lómi á ní orí kan nìyẹn, ọ̀nà kan nìyẹn ni. Ìmí pátápátá tún nìyẹn o. Ẹ lọ béèrè ilé alájà mẹ́rin, alájà mẹ́ta tí wọ́n kọ́ láyé 1970s sí 80 sí alẹ́ 90 pàápàá, ẹ béèrè iye tí wọ́n fi parí ẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé pẹ̀tẹ́ẹ̀sì 2000 wà tí wọ́n ń gbé dòní, tó jẹ́ alájà bíi mẹ́ta ni, tó jẹ́ gbogbo owó tó parí ẹ̀?
Tí sìmẹ́ǹtì àtòkúta sì dùn.
Tó sì dùn, tí ì ṣe yẹ̀bùkẹ́ tí wọ́n tún ń ṣe láyé òní.
2,000 tó bá kówé ẹ̀ lẹ̀, 2,000 lọ parí ilé. Oní 10,000 wà. Bí ìlú ṣe ń lọ ni lónìí tá a wà yìí, tí ìbá ṣe pẹ́ ni Ọlọ́run kọ́lé fún ẹni tí ọkàn ṣàdédé jí láàárọ̀ ọjọ́ kan pé, "Ah, mo fẹ́ nílé lórí," yóò ṣòro díẹ̀ o.
Pé ilé ló sì kàn báyìí.
Yóò ṣòro díẹ̀. Sìmẹ́ǹtì lónìí tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, tí mi bá ṣì bíi 4,000, 4,500 ni.
Irọ́ o.
Àpò kan, àbò ti tó jù bẹ́ẹ̀ lọ.
Bàbá, 4,700 ní àpò sìmẹ́ǹtì láti bí oṣù mélòó kan.
Ìgbà tẹ́mi gbọ́ ńgbà mo gbọ́ gbẹ̀yìn ní Ńgbà mo gbọ́ gbẹ̀yìn lèmi sọ.
Ṣùgbọ́n nísìnyí tó kó ti wọ́n yìí la ò tí ì mọye tí ó wà jẹ́. Ìyẹn bí oṣù 4, 5 sẹ́yìn.
Bọ́bá wa jẹ́ 4,700 tàbí ó kú ti pajú ẹ̀ dé sí 5,000. Ẹ dákun, ẹ bá ń sọ iye àpò sìmẹ́ǹtì tí ó kọ́ yàrá kan, kẹ́ ẹ wá bá mi sọ ọ́ di púpọ̀ pẹ̀lú 5,000. Kéèrà lẹ o, ilẹ̀ ní ìsìn, kódà kò jẹ́ nú ilẹ̀ nú aginjù, olúkálùkù ń deyín mọ́ nǹkan tó ní ni. Wọn ò fẹ́ mọ̀, wọ́n ti kọ́ lébẹ̀, wọn kọ́ lébẹ̀ tó mo fẹ́ lẹ̀ yìí. Ńgbà wọn náà bá gbogbo ẹ̀, ó kọ́ mi sẹ́yìn.
Ẹ̀yin èèyàn wa, ibi yẹn bá wa dé rèé nílùú yìí. Àwọn kan ní ibi abára wa dé ni. Àwọn kan pé ńgbà tá à ń pé ẹja fún Yorùbá Nation ń bo ẹ wà. Àwọn kan ní ìyá Onítìrí ń ṣe gbogbo ohun tó lè ṣe nítorí yín. Sunday Igboho náà sì gbìyànjú. Ibẹ̀ ńkọ́ là ń bọ̀ lásìkò yìí. Ọ̀rọ̀ ọjọ́ míì ni ọ̀rọ̀ tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àti ìyá Onítìrí, torí lẹ́nu ẹnu àìpẹ́ yìí nísìn, àwọn kan tí ìyá Onítìrí tó ń tẹ̀lé ìyá Onítìrí Abíọ́lá, ẹni ìyàwó Abíọ́lá, wọ́n bá gba rédíò lọ pé àwọn ti gba ilé àwọn. Ẹni ní ẹ bá rán kó aláwọn kan lọ ń tú fúláàgì ológun, wọ́n Wọ́n fi tiẹ̀ sí pé Yorùbá Nation ti dé.
àti torílẹ̀-èdè.
Àwọn ò tako Yorùbá Nation, ọmọ Yorùbá gidi làwa náà.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe nǹkan pẹ̀lú làákàyè.
Ẹ mọ̀ ká ti ṣe ètò tó jọ bẹ́ẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Kí ni mo sọ ń gbà náà?
Ẹ ṣàlàyé pé
Tẹ́ ẹ bá rántí, mo ní àní bí wọ́n ṣe ń ṣe é yìí kọ́.
Bẹ́ẹ̀ ni.
Bá a bá dẹ̀ ń sọ̀rọ̀ Yorùbá Nation, ẹ olóòtú, sọmọ Ìgbò ní ṣe Bọ́lá Tinubu?
Ọmọ Yorùbá ni.
Ẹ̀ta ló ṣe yìí tá à ń sọ̀rọ̀ ẹ̀?
Yorùbá ni.
Ẹ̀ṣẹ́ tá a bá tiẹ̀ sọ gbọ́dọ̀ ẹ̀já bẹ̀rẹ̀ láti orí Tinubu. Ńgbà Tinubu ti wọlé gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà, kó kúkú jẹ́ ààrẹ Yorùbá Nation, ṣé nǹkan tí ó ṣe náà kọ́ ló ṣe?
Ọ̀rọ̀ nípa òmìnira Yorùbá, Yorùbá Nation, níbo ló dé dúró? Ṣé tẹ̀síwájú ń bọ̀ lórí ẹ̀? Ṣé ìrètí ti sọnù náà nu? Ṣé ìrètí wà? Ìgbà wo ni Yorùbá Nation á wà torílẹ̀-èdè Yorùbá ó dá dúró? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dinú ètò míì tí ń bọ̀ lọ́jọ́ iwájú. Ẹ já mọ́ tàtà pínṣẹ̀ ń bí lórí ètò òṣèlè yìí.
Àjọbẹ̀ la ṣe díẹ̀ lólè.
Ẹ máa ń dákọ̀ àwọn, ẹ máa ń dákọ̀ yín kẹ̀sì káwọn èèyàn.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn wa, a dúpẹ́ pé ẹ tún bá wa wo ètò tòní. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di, ohun táwa náà fi ń bá yín sọ̀rọ̀, ohun náà ò ní lọ o, kò ní há o, kò ní lẹ́ o. Á túbọ̀ máa ríra wa bá, à ń ṣíra wa létí, à ń lara wa lọ́yẹ̀ ni. Kọ́lọ́hún Olódùmarè kó má kúrú làákàyè ẹnìkọ̀ọ̀kan wa. Àṣàmú Akínrìndé, ọmọ ojú oró àyànfẹ́ àníhùn tọ́lọ́hún òní lórúkọ tèmi. Mo yọ ọsẹ̀ báyìí náà mo jáde.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi o. Yóò tún dìgbà míì táwọn fàyọ̀ pàdé níkànnì Yorùbá Gidi TV. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Màsálí Kaoribaya Kasaidaya Gaba, gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà, gbọ́ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà, ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì, gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà.
Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá